الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وصحبه ومن انتهج نهجه إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kí wọ́n bá òjíṣẹ́ náà àtàwọn ará ilé rẹ̀ àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀ sí di ọjọ́ gbẹ̀ndà al-qiyama, kí Ọlọ́run bá kí wọ́n ṣàìkà wá kún wọn. Lẹ́yìn náà, bi idhnillahi ta'ala, a kí gbogbo wa káàbọ̀ sórí ìjókòó alálùbáríkà èyí tí a ó máa tẹ̀síwájú nínú ìtara wa jí, ìránra wa létí nípa ohun tó ní láti ṣe pẹ̀lú ẹ̀sìn àti ìṣẹ̀mí lẹ́yìn ìgbà tí a ti fi ìjókòó náà tì fún ìgbà díẹ̀. Bí idhnillahi tabaraka wa ta'ala, láti òní lọ, ìjókòó náà yìí ó tẹ̀síwájú ní bó ṣe wà nínú ètò tẹ́lẹ̀, kí Ọlọ́run bá kí ó má ṣàì ṣe ní ìrọ̀rùn fún wa. Ní ìjókòó tí òní, a ó sọ̀rọ̀ nípa àwọn mafatih sittun lirrizqi mansiya, àwọn kọ́kọ́rọ́ mẹ́fà kan tí ìsí ọ̀nà arzikí táwọn yẹn ti gbàgbé wọn. Ní àsìkò tí a wà yìí, a rí wípé àti ẹni tí ara ń ni àti ẹni tí ara dẹ̀, gbogbo wọn ni wọ́n ń pariwo. Ẹlòmíì ń pariwo nítorí pé ara ní ní tòótọ́, ẹlòmíì ń pariwo kì í ṣe nítorí pé ara ní, ṣùgbọ́n nítorí káwọn tára ní kó wọ́n bá rò pé ara dẹ̀ òun. Ní àsìkò tá a wà yìí, Ọlọ́run bá ṣe àmì wò fún wa. Àmì wò náà ó sì fẹ́ máa fi ọwọ́ ba ìmánì àwọn ẹlòmíì, látàrí wípé a ti gbàgbé wípé gbogbo àlámọ̀rí pátá, ó dùn ní ó korò ní, Ọlọ́run ọba ní darí rẹ̀. Gbogbo èèyàn Buhari ni wọ́n ń dákọ, kìí sì ṣe Buhari. Nígbà tí gbogbo ẹ dojúrú lábẹ́ àwọn tí wọ́n ń ṣe ètò ìjọba tí wọ́n kú ń bẹ̀, Buhari yìí ni ọ̀pọ̀lọpọ̀ ń fi ọkàn sí pé tó bá wá ọ̀rọ̀ ó lójútùú. Kò sí láìfí nínú kárí kan dáadáa sí ìyẹn bẹ́ẹ̀, ṣùgbọ́n láìfí ni ká gbé sípò Ọlọ́run. Bóyá nítorí pé a tayọ ààlà nípa àdìọ́kàn wa lórí rẹ̀, inú fàtọ́lọ́wọ́n bá fi ń mì wá wò. Lásìkò tọ́lọ́run mì wá wò yìí tó yẹ ká padà sọ́dọ̀ Ọlọ́run, a tún padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni yìí náà látún gí rere rẹ̀. Eléyìí àṣìṣe ni. Lásìkò tí sẹ́ńlá Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí nǹkan wọ́n, ẹ rí i pé nínú ṣẹ̀ríà ẹ̀sìn Islam ó fi àwọn ètò sí gbogbo ohun tó ní láti ṣe pẹ̀lú kátàkárà. Àwọn òfin kan bẹ tí wọ́n de ẹni tó gbé ọjà wá tó fẹ́ tà, àwọn tí wọ́n ń ta wholesale, àwọn tí wọ́n ń gbé ọjà wá látòkò tó jẹ́ sí pé àwọn wàá tà ní fáwọn tí wọ́n fẹ́ tún tà. Èèyàn kan lè kó ọjà tí yóò tó èèyàn 12 tà wá.
Èèyàn kan lè kó ọjà tí ó tó èèyàn márùn-ún tà wá, èèyàn pé yóò ta fún èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀, tó jẹ́ sí pé àwọn èèyàn márùn-ún yẹn, àwọn làwọn máa ta fún àwọn aráàlú. Àwọn ẹlòmíín ó tún rà lọ́dọ̀ tiwọn táwọn náà ó tún tà. Àwọn òfin bẹ tí wọ́n tó de ẹni tí ń gbèrú ọjà bẹ́ẹ̀ bọ̀, gẹ́gẹ́ bó ti jẹ́ sí pé àwọn òfin bẹ tó de àwọn tí wọ́n ń rarú ọjà bẹ́ẹ̀. Eléfàtà ní Muhammad sallam fi kọ̀ fún wa, tó kọ́ tí wọ́n ń pè ní talaqi rukuban, àwọn tí wọ́n ń gbé ọjà bọ̀ látoko, ká lọ́ máa dènà dè wọ́n. Tá bá dènà dè wọ́n, á lọ rà á lọ́wọ́ wọn lọ́pọ̀, àwọn wàá ta nínú ìlú. Àsìkò tí títà tá ta sílùú yẹn, títà ọ̀wọ́n ni, kó tó di pé àwọn tí wọ́n tún ta, àwọn tí wọ́n bá rà lọ́wọ́ wa lọ́wọ́ yẹn, ó túmọ̀ sí pé àwọn tí wọ́n rà lọ́wọ́ tiwọn náà, àwọn náà ó ṣe kíni, torí àwọn eléyìí náà fẹ́ jèrè, àwọn náà rà lọ́wọ́. Àní Muhammad sallam kọ fún wa pé ká lọ́ọ́ máa dènà de àwọn tí wọ́n ń gbé ẹrù bọ̀ láti oko. A fẹ́ kí wọ́n gbé wọnú ìlú nítorí kí ara lè dẹ àwọn tí wọ́n fẹ́ rà. Àti àwọn ọlọ́kan òjọ̀kan àwọn àṣà tó gbayé kan lónìí nípa bí àwọn èèyàn ṣe ń ṣe òwò, bí kéèyàn mọ̀ ní kọ́bọ̀ lápò, tí wọ́n bá kó ọjà dé, kó mú ọjà, kó mú èèyàn kan tí ò lówó kankan yóò ra ọjà, ẹlòmíì tí ò tún lówó kankan òun náà tún ra lọ́wọ́ rẹ̀. Eléyìí ò ní mo ra 10,000 lọ́dọ̀ ẹni tó gbé alátòkó. Ẹni tó gbé alátòkó yóò lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan, yóò máa dúró 10,000. Ẹlòmíì tóun náà lówó kankan yóò tún ra lọ́wọ́ ẹni tó ra 10,000, yóò ní mo bọ́ fi 500 lé. Ìyẹn ó máa tẹ̀lé yẹn pé fún mi 10,500, òun ti rí 500 nù, yóò san 10,000 fẹ́ni tó ní. Ẹlòmíì tí ò lówó kankan, òun náà ó tún ra lọ́wọ́ yẹn pé mo bọ́ fi 500 lé, ó di 11,000, títí tí yóò fi jẹ́ sí pé ẹni tó fẹ́ rajà gangan, ẹ rí i pé ẹni tó fẹ́ tajà gangan 10,000 ti tó. Àmọ́ àwọn eléyìí wọn ò lọ́jà ara, èrè làwọn ń wá, inú fàtí ara ó fi wá ní ẹni tó ní bùkátà sọ́jà gangan. Gbogbo irú àwọn nǹkan wọ̀nyí ni ṣẹ̀ríà fi ètò sí, tí ṣẹ̀ríà sì ṣe kíni, tí ṣẹ̀ríà sì kọ̀ fún wa, tó jẹ́ sí pé kò yẹ ká bá lọ́wọ́ mùsùlùmí. Àwa tá à ń pariwo yìí, ọlọ́kan òjọ̀kan àwọn ìwà yìí ló wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀, pàápàá jùlọ lọ́wọ́ àwọn oní kátàkárà wa. Ala kulli hal, àwọn sàhábí wọn wá bójú sẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní èdè òjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn ọjà tí wọ́n o, nǹkan tí wọ́n, ara ní àwọn èèyàn. Torí náà a fẹ́ kí o bá wa ṣe nǹkan tí wọ́n ń pè ní tas'ir. Wọ́n fẹ́ kó jíṣẹ́ Ọlọ́run ọba fi òdiwọ̀n sí iye tí àwọn èèyàn lè ṣe kíni, táwọn èèyàn lè tajà. Ẹ rí i pé tá a bá ṣe bẹ́ẹ̀, ara ó ní àwọn èèyàn. Nísìnyí, ẹni tó ra àpò ráìsì, ó rà ní 18,000, ó rà ní 18,000. Bí ó ṣe tà á tí ó pe ìní kó ta múdù kan ní 500, 550. Ìjọba wa sọ wípé gbogbo ẹni tí ń ta ráìsì ò gbọdọ̀ ta tayọ ₦250. Ṣe rí i pé afárá ni àwọn tí wọ́n ń tà tí wọ́n ń rà á lọ́wọ́n. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, èsì tó fọ̀ fáwọn sábẹ́ rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, òun ni wípé inna Allaha huwa al-musa'ir. Ọlọ́run ọba òun ni ọba tí ó ní tó ní òdiwọ̀n ọjà. Ìyẹn ni pé òun ló ní sír, òun ló ní price tá a fi ń ra ọjà. Tó bá wù á ní kó lọ òkè, tó bá wù á ní kó ṣe kíni, á ní kó lọlẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run ọba kọ̀ láti ṣe kíni, láti ṣe bẹ́ẹ̀. Ẹ rí i pé òjíṣẹ́ ńlá Muhammad sallam níbí báyìí, nígbà tí wọ́n wá bá tí wọ́n ń kọ̀mpléènì nípa pé ọjà tí wọ́n, ọjà tí wọ́n, ọjà tí wọ́n yìí, ẹ rí i pé ó darí wọn lọ sọ́dọ̀ ta ni? Sọ́dọ̀ Ọlọ́run. Ìpè Ọlọ́run ọba ló máa ń ṣe eléyìí, Ọlọ́run ọba ló máa ń ṣe eléyìí, kì í ṣe iṣẹ́ ọwọ́ ọmọ ènìyàn ni. Tí àsìkò bá rí bó ṣe rí, a ní bùkátà sí ká pàkíyèsí ara wa nípa àwọn nǹkan tó yẹ ká ṣe tí Ọlọ́run ọba ó fi mú àbáyọ wá fún wa. Kò sí economic team kan bó tilẹ̀ wù kí ọpọlọ wọn kó pé tó tí wọ́n lè kó ayọ̀ nínú ìṣesí tá a wà yìí, tọ́lọ́run ọba ò bá ṣe kíni, tọ́lọ́run ọba ò bá kó ayọ̀.
Á ṣe gbìyànjú náà, kò sí láì fi nínú káwá àwọn tí wọ́n mọ̀ nípa ohun tó ní láti ṣe pẹ̀lú ọrọ̀ ajé, káwá mọ̀ràn nípa wọn, kí wọ́n fún wa ní mọ̀ràn, kí a sì fi mọ̀ràn wọn ṣiṣẹ́. Ṣùgbọ́n a ò gbọ́dọ̀ ṣe kíni, a ò gbọ́dọ̀ jókòó níjókòó wípé àwọn eléyìí wọ́n mọ̀ tán, tí wọ́n bá ṣe iná ni ó tó ṣeé ṣe. Lópin ìgbà tá a bá ti ṣe bẹ́ẹ̀, a ti gbé ipò Ọlọ́run fún wọn nù. Gẹ́gẹ́ bí mùsùlùmí, a ò sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú ohun tí ó yẹ ká mọ̀ ni wípé ohun tó ní láti ṣe pẹ̀lú ọrọ̀, arrizq, ohun tó ní láti ṣe pẹ̀lú ìmánì ni. Ohun tó ní láti ṣe pẹ̀lú ìmánì ni. Ohun tó ní láti ṣe pẹ̀lú kádàrá ni. Ọlọ́run ọba ti kádàrá ọrọ̀ oníkálukú ma. Ànábì Muhammad sallam ní wọ́n sọ sínú iye mi wípé ẹ̀mí kan ò ní bọ́ hatta tastakmila rizqaha, títí tí ẹ̀mí náà tí ó fi exhaust arzikì tiẹ̀. Gbogbo ẹ̀dá tẹ́ rí nílé ayé yìí ló lé arzikì tiẹ̀. Gbogbo ọmọ tá a bí sáyé, a bí pẹ̀lú arzikì rẹ̀ ní. Ńlá ọba fi sọ fáwọn ará àsìkò jahiliya wípé nahnu narzuquhum wa iyyakum, àwa là ń rọ̀ wọ́n lọ́rọ̀ àtẹ̀yìn fúnra yín. Ẹ̀yin tẹ́ ń pa àwọn ọmọ yín nítorí pé ẹ̀ ń bẹ̀rù òṣì, Ọlọ́run ní àtẹ̀yìn àtàwọn, àwa là ń ṣe kíni, àwa là ń rọ̀ yín lọ́rọ̀. Nítorí kálukú ó jẹ ẹ̀rí nínú hadithi tí gbogbo wa mọ̀ yẹn, tí lásìkò tá a wà nínú àpò ìbí ìyá wa, Ọlọ́run ọba rán màláìkà kó wá fún ẹ̀mí sí wa lára. Ó sì ní inú àwọn kan tí màláìkà náà kọ, òun ni pé wọ́n kọ bikẹ́tìbì rizkihi. Nínú tí wọ́n kọ náà ni pé wọ́n kọ arzikì èèyàn, wọ́n sì kọ ṣé olóríire ni àbó lórí ibú. Ètòrí náà olórí ibú òun náà lẹni tó jẹ́ pé ó ti sórí ibú láti inú okun màmá rẹ̀ ló ti sórí ibú. Torí náà arzikì oníkálukú yìí ó ti wà ní kíni, ó ti wà lákọọ́lẹ̀. Ẹnìkan kan ò sì lè jẹ́ tá a yọ ìtọ́lọ́run ti ṣe kíni, tọ́lọ́run ti kọ fún un. Ń ló fà á tó fi jẹ́ sí pé ọ̀rọ̀ agọ̀ ni káwọn èèyàn kan jókòó kí wọ́n ní ẹnìkan arzikì àwọn ẹnìkan ní lò, bó ṣe wọ́pọ̀ láàrin àwọn Yorùbá tó ní arzikì àwọn àbúrò rẹ̀ nílò, arzikì àwọn ọmọ ìyá rẹ̀ nílò, arzikì àwọn ọmọ tí wọ́n ń ṣiṣẹ́ ní lábẹ́ rẹ̀ nílò. Mùsùlùmí kò gbọdọ̀ mọ wíru eléyìí, torí pé wàláhì tálkìyàmù èdè ẹnìkan ò lè lu arzikì ẹlòmíì. Ẹni tọ́lọ́hun ò kọ̀rọ̀ mọ́, tó bá jáde láti ilé tó jẹ́ sí pé àwọn ni wọ́n lọ́rọ̀ jù nílé ayé, kò ní lọ́rọ̀ tí ì kú. Ẹ wàá máa sọ pé ah, síbí ọmọ àwọn lágbájá ni, tó bá jọ ọmọ wọn ń kọ́, Ọlọ́run ò kọ ọ̀rọ̀ mọ́ òun. Gbogbo tí wọ́n bá pín kan kò ní níláárí, torí pé òun Ọlọ́run ò ṣe kíni, kò kọ ọ̀rọ̀ mọ́. Ó yẹ ká ní eléyìí nínú àdìọ́kàn wa wípé gbogbo ń tá a bá ní, gbogbo ń tá a bá rí, ìntọ́lọ́hún pín mọ́ wa nìyẹn. A sì lè rí tá a yọ ìntọ́lọ́hún ti kọ́ mọ́ wa. Ẹnìkan ò sì lè kọ́ dí ká má rí ìntọ́lọ́hún ti kọ́ mọ́ wa. Nítorí náà ìntọ́lọ́hún ti kọ́ mọ́ wa yẹn yóò wá bá wa. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé nínú irú ìṣesí báyìí, a ní bùkátà sí ká ronú pìwàdà lọ sọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ni nǹkan tí Nabiyullahi Nuh alayhi salatu wa salam tó sọ fún àwọn èèyàn rẹ̀. Fakultu astaghfiru rabbakum innahu kana ghaffara. Ó ní mo sọ fún wọn wípé ẹ tọrọ àmójúkúrò lọ́dọ̀ Ọlọ́run ọba yín, dájúdájú Ọlọ́run ọba yín ọba tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àmójúkúrò ni. Yursili samaa alaykum midrara. Nítorí ìtọrọ àmójúkúrò tẹ́ ń ṣe, istikfaru tẹ́ máa ṣe yẹn, Ọlọ́run ọba yóò sọ ọ̀pọ̀lọpọ̀ omi kalẹ̀ fún yín láti sánmà.
Wa yumdidukum bi amwalin wa banina wa yaj'al lakum anhara. Nítorí istigfaru yẹn tí mò ń pa yín láṣẹ pé kẹ́ ẹ máa ṣe yẹn, tẹ́yìn bá lọ ṣe istigfaru ni, Ọlọ́run Ọba yóò pèsè dúkìá fún yín, yóò pèsè ọmọ fún yín, yóò sì jẹ́ kí àwọn ibùdó yín kómi máa sàn nínú wa. Eléyìí ló fà á tí àwọn olùmọ̀ tí wọ́n fi ní ẹni tí bá ń wá arisk kó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ istigfar. Ẹnìkan nínú àwọn ẹni ìsíwájú, wọ́n ní wọ́n lọ bá wípé ghalatil as'ar, wọ́n ní àwọn nǹkan tí wọ́n o. Wọ́n ní èsì tó fọ náà ni wípé aziluha bil istigfar, aziluha bil istigfar, ẹ yí ìṣesí ọ̀wọ́n nǹkan yẹn padà pẹ̀lú kíni? Pẹ̀lú istigfar. Wọ́n ka ọ̀rọ̀ nípa arábìnrin kan tí ó bára rẹ̀ nínú ìṣesí kan tó le gidi gan, òun àtàwọn ọmọ rẹ̀, nítorí pé ó ṣe àfẹ́kù ọkọ rẹ̀. Àwọn tọkọ rẹ̀ lẹ́tọ̀ọ́ sí lọ́dọ̀ ìjọba kò rí gbà. Dúkìá ọkọ tí ó ṣeé ṣe tí tó bá jẹ́ sí pé wọ́n rí ta ni wọn ò bá rí dẹ́kun, látàrí pé wọ́n fẹ́ tọ́ àwọn ọmọ yẹn, wọ́n fẹ́ ṣàmójútó wọn, ṣùgbọ́n gbogbo ẹ̀ ló dí, wọn ò rí nǹkan kan tà, wọn ò sì rẹ̀tọ́ ọkọ gbà látọ̀dọ̀ ìjọba, wọn ò sì rí olùrànlọ́wọ́ kankan. Wọ́n ní olùmọ̀kan wá gba arábìnrin náà nímọ̀ràn pé kó máa ṣe istigfar àtòun àtàwọn ọmọ rẹ̀. Wọ́n ní òun pa àwọn ọmọ wọn láṣẹ, àtàwọn kéékèèké àtàwọn àgbààgbà, gbogbo àwọn ọ̀sán òru ọ̀sán òru, gbogbo ilé náà istigfaru làwọn ń ṣe, astagfirullah, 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 astagfirullah. Arábìnrin náà ń búra wípé wàláhì kò pẹ́ táwọn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, òun lọ́lọ́run sí payá gbogbo àwọn nǹkan táwọn ti ń wá láti ọjọ́ yìí. Istigfar ó ṣe pàtàkì púpọ̀ nínú sẹ̀mí wa. Òjíṣẹ́ Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ó ní èmi a máa ṣe astagfirullah ní ìgbà 100 lójúmọ́, nínú riwaya kan 70 times lójúmọ́. Tó jí sí Ọlọ́run ọba tó jẹ́ sí pé ghufira lahu ma taqaddama min dhanbihi wa ma ta'akhkhar, gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ ni wọ́n ti sàmójúkúrò fún, wọ́n sọ kúrò níbi wíwú ẹ̀ṣẹ̀. Tó bá wú ẹ̀ṣẹ̀ gan, wọ́n ti sàmójúkúrò rẹ̀ fún. Ṣùgbọ́n sì tún ṣe astagfirullah, ń ṣe 100 lójúmọ́. Tó jí sí Ọlọ́run ọba bá ń ṣe astagfirullah 100 lójúmọ́, àwa pẹ̀lú àwọn ọ̀wẹ̀ ẹ̀ṣẹ̀ wa, èyí tá a máa mà àti èyí tá a máa mà, ẹ rí i pé tá a bá ṣe astagfirullah 1 million lójúmọ́ gan kò pọ̀ jù. Tó jí sí Ọlọ́run tí ò lẹ́ṣẹ̀ kankan lọ́rùn tí máa ń ṣe 100 lójúmọ́, mélòó làwa ń ṣe lójúmọ́? Torí náà istigfar, ìrònúpìwàdà lọ́sọ́dọ̀ Ọlọ́run nípa àwọn ẹ̀ṣẹ̀ èyí tó kéré àti èyí tó tóbi, ó ṣe pàtàkì púpọ̀ nínú irú ìṣesí báyìí. Eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtẹ̀síwájú. Ẹlẹ́ẹ̀kẹta lábẹ́ ọ̀rọ̀ ìtẹ̀síwájú, òun náà ni ìṣìnàbùl haram, jíjìnà sí kíni? Haram. Nínú irú ìṣesí báyìí, ẹlòmíì ò jẹ haram rí, ṣùgbọ́n nígbà tí nǹkan bá le kókókó, ìgbà yẹn ni ó bẹ̀rẹ̀ sí máa àṣìṣe ni ó máa sọ fún un pé tó bá jókòó ti gbé halali nìkan ló jẹ fa, kò mọ̀ ní rọrùn bẹ́ẹ̀. Kéèyàn jìnnà sí haram, torí pé téèyàn bá jìnnà sí haram, àwọn nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀ nínú iṣẹ́ ni, nínú ọ̀rọ̀ ni, nínú ìṣesí ni, nínú jíjẹ ni, nínú mímu ni, èèyàn tó fi ń dákún ìṣòro ara rẹ̀ ni. Kí wàá ní àwọn kọ́kọ́rọ́ ọ̀rọ̀ yìí tí a pè wọ́n ní mẹ́fà? Kọ́kọ́rọ́ ọ̀rọ̀ ni wọ́n, ẹyọ mẹ́fà tó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló ti gbàgbé wọn. Alákọ̀ọ́kọ́ òun náà ni àdúà. Àdúà òun náà làdúà ṣíṣe.
Ọlọ́run ọba ṣàdéhùn fún wa. Wa qala rabbukum ud'uni astajib lakum. Ọlọ́run ọba yín sọ wípé ẹ pè mí, màá dá yín lóhùn. Sáà ń pọ̀ lọ́hùn. Kàkà tá a fi máa pọ̀ lọ́hùn, Buhari Buhari là ń pariwo. Àsìkò Buhari yìí mọ̀ wá lé púpọ̀ o, àsìkò Buhari yìí mọ̀ wá lé púpọ̀ o. Àtẹni tí ń ṣàbòsí náà, ẹlòmíì owó tẹlòmíì rí lábẹ́ ìjọba tuntun yìí kò tí ì rírú ẹ̀ rí látìgbà títí ń sẹ̀mí, àmọ́ òun náà ń pariwo. Súnà Ọlọ́run ni, kódà kó jẹ́ sí pé arò ní àwọn èèyàn lásìkò tára bá ń dé àwọn ẹnìkan, àwọn èèyàn kan ń bẹ tára ó máa ní. Ilé bá jẹ́ sí pé nínú àbòsí náà ni kára dé ọ kí wọn náà sì máa ṣe kíni, kó máa pariwo pẹ̀lú àwọn tí wọ́n ń pariwo. Ìyẹn ni pé òun daṣọ bo ní ìmọ̀ Ọlọ́run, òun daṣọ bo ní ìmọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba sì ní kí wá mọ̀ràn ẹnìkankan, kò wá mọ̀ràn ẹnìkankan kó tó fún ọ. Tí wọ́n bá ń daṣọ bo tó fẹ́ káwọn èèyàn rí, nítorí kó má bàa ràn àwọn èèyàn lọ́wọ́, nítorí kó má bàa ṣàánú àwọn tí wọn ò ní, kò fẹ́ kí wọ́n mọ̀ pé ó ní. Má gbàgbé pé àwọn èèyàn nìkan náà ló lè fi pamọ́ fún ọ, ò lè fi pamọ́ fún Ọlọ́run torí pé Ọlọ́run ló fún ọ. Kò sì wá mọ̀ràn ẹnìkankan kó tó fún ọ. Tó bá sì fẹ́ gbà kò ní í ṣe kíni, kò ní wá mọ̀ràn ẹnìkankan. Àdúà ṣíṣe, àwa mùsùlùmí tòní alẹ́ nípa àdúà ṣíṣe púpọ̀. Kóníkálukú wa kó bira rẹ̀ léèrè, ìṣẹ́jú mélòó la fi ń ṣàdúà lójúmọ́? Ìṣẹ́jú mélòó la fi jókòó? Agba ìgbìyànjú wa agbàgbọ́ ìgbé jẹ́ ń sáré lọ bí, jẹ́ ń ṣiṣẹ́ ń bì, tí n bá ṣiṣẹ́ ń bì láàárọ̀, ń ṣiṣẹ́ ń bẹ̀ onírọ̀lẹ́, jẹ́ ń yá eléyìí kí n fi kún eléyìí, jẹ́ ń gba eléyìí kí n fi díbì. Àgbà gbọ́ ju ká pe Ọlọ́run lọ. Bẹ́ẹ̀ sì ni gbogbo lílọ bíbọ̀ wọ̀n yẹn, èyí tó rọrùn nínú rẹ̀ àti èyí tó nira nínú rẹ̀, gbogbo ẹ̀ Ọlọ́run ni. Ọlọ́run ọba ní òjíṣẹ́ náà Muhammad sallam sọ fún wa pé Ọlọ́run ọba hayyun karimun yastahyi min abdihi idha rafa'a ilayhi yadayhi an yaruddahuma sifrayn. Ìgbé Ọlọ́run ọba máa tijú, subhanallah, Ọlọ́run ọba máa tijú pé ẹrú kan ó wá káwọ́ sókè, ó káwọ́ méjèèjì sókè, ìpè Ọlọ́run. Ọlọ́run ọba máa tijú kóun fẹ́rú náà lẹ̀ kó dáwọ́ náà padà ló fìfò. Ṣùgbọ́n sáà ń tẹ́wọ́ sọ́lọ́run, sáà ń tẹ́wọ́ sọ́lọ́run. Ẹlòmíì gan pìrìfì ẹ̀ kó tẹ́wọ́ sọ́mọ èèyàn bíi tiẹ̀ ju kó tẹ́wọ́ sọ́lọ́run lọ. Ọ̀kan nínú àwọn ẹni ìsíwájú rere, wọ́n ní ó wọnú ìṣesí ìfúnpinpin kan. Wọ́n ní nígbà tí ó lọ òkè tó lọ ọlẹ̀, ó wá ronú kan ọmọ ìyá kan tọ́lọ́hún bùkún. Ó wá lọ ọ̀dọ̀ ọmọ ìyá náà, ó lọ ilé rẹ̀. Nígbà tó lọ ilé, wọ́n ní ó béèrè ọmọ ìyá náà. Wọ́n ní àwọn ará ilé rẹ̀ sọ fún pé kò sí nílé, ń bẹ ní mọ́sálásí lásìkò tí èsà àsìkò oorun. Ó nígbà tóun dé mọ́sálásí, òun rí enítọ̀hún lọ́ọ̀kan tó jókòó mọ́sálásí tó káwọ́ sókè tí ń ṣàdúà. Ó lóun wá ní ẹni tẹ́mi wá bá òun lọ bọ́lọ̀, èmi wá bí èèyàn, èèyàn tí mo wá bá òun, Ọlọ́run lòun sì ń lọ bá. Èmi náà ò bí èèyàn mọ́, Ọlọ́run lèmi náà lọ bá. Ó ní bóun náà ṣe padà nu, òun náà lọ bẹ lọ́hùn. Ó lóun ò ní nǹkan kan, òun ò sì rọ́gbọ́n tóun ò dá sọ̀rọ̀ àrò òun. Ó nígbà tóun délé, bẹ́ẹ̀ ni wọ́n fi àpò owó kan jíṣẹ́ fóun wípé arákùnrin kan ló wá, ó ní ká fi eléyìí jíṣẹ́ fún yín wípé òun ni ọmọ ẹ̀gbọ́n àbábúrò bàbá yín, wípé ó ní ká fún yín léléyìí tí ẹ bá dé. Ó nígbà tóun dé tí wọ́n jíṣẹ́ bẹ́ẹ̀ fóun, ó lóun ní wàláhì eléyìí Ọlọ́run ọba ló rán wa, ìgbé torí pé òun ò ní ọmọ ẹ̀gbọ́n bàbá àbọ̀ ọmọ àbúrò bàbá rí láyé òun. Nítorí ìdí eléyìí, àdúrà ṣíṣe nínú irú ìṣesí tá a wà yìí, Ó ṣe pàtàkì púpọ̀. Bákan náà, òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó fún wa nírò wípé ní gbogbo ọjọ́ ayé, ìdákẹ́ẹ̀ta òru ìgbẹ̀yìn, Ọlọ́run ọba wa a máa sọ̀kalẹ̀ sí sánmà àkọ́kọ́ ní sísọ̀kalẹ̀ tó tọ́ sí Ọlọ́run nínú ọlá rẹ̀ àti ipò rẹ̀. A máa béèrè, sẹ́ni kankan ń bẹ tí ń tọrọ àforíjì kí n ṣàforíjì fún? Sẹ́mi pásìkò tó ń dùn jù nìyẹn. Sẹ́ni kankan bẹ tí tó ń tọrọ àforíjì ká ṣàforíjì fún? Ẹ dákun, ṣé tí wọ́n bá dá wa dá káwa fúnra wa ká jókòó ká kọ líìsì àwọn ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ wa sáà lè kọ́ tán? Àwọn èyí tá a mọ̀ tí wọ́n bá dá wa dá. Ọlọ́run wa ń béèrè lójoojúmọ́, Ọlọ́run máa béèrè pé ta ni ń tọrọ àforíjì ká ṣàmójúkúrò fún, ta ló ní bùkátà kan ká bá gbọ́. Gbogbo ọjọ́ ayé, Ọlọ́run a máa sọ̀kalẹ̀ sí sánmà àkọ́kọ́, a máa pe àwọn èèyàn, a sì máa ṣe irú ìbéèrè yìí: Hal min mustaghfirin fanastagfiru lah fanagfiru lah. Sẹ́ni kankan bẹ tí ń tọrọ àforíjì ni kí n dáríjì? Sẹ́ni kankan bẹ tí ń tọrọ bùkátà kan ni kí n gbọ́ bùkátà rẹ̀? Àwọn ẹni ìṣíwájú rere, tí àwọn èèyàn bá wá bá wọn wípé àwọn wà nínú ìṣesí kan, àbáwọn ní bùkátà kan, wọ́n á máa sọ fún wọn pé wọ́n kì í sọ fún wọn pé jẹ́ kí n wà tẹ́lẹ̀ ọwọ́ rẹ̀, àbí kí ló kọ màmá rẹ̀, jẹ́ ká kọ́kọ́ yí ẹ̀ wò náà, ká wo àwọn èèyàn mélòó wọn ń tẹ̀lé ọ tọrọ rẹ̀ fi rí báyìí, tó fi jẹ́ sí pé ọdún 12 ni tó ti parí iléèwé tó ti ríṣẹ́ ìjọba. Sẹ́wọ̀n pé nínú àwọn mẹ́ńtálítì wa ni pé tíyẹn ò bá ti ṣiṣẹ́ ìjọba, bíi pé ilé ayé rẹ̀ ò tòrò. Kódà bó jẹ́ sí pé àárín nǹkan kan bẹ́ẹ̀, kí wọ́n sá ti sọ pé à ń ṣiṣẹ́ yìí náà ni. Then dandan dandan èèyàn gbọ́dọ̀ lówó, dandan èèyàn gbọ́dọ̀ ní ọrọ̀ nílé ayé. Ta ló wí bẹ́ẹ̀ fún wa? Ṣé ẹjọ́ sàdéhùn bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run kó tó máa bọ̀ wálé ayé ni? Inú fatọ́pọ̀lọpọ̀ fi ń ṣe wàhálà nínú sẹ̀mí, torí pé ó fẹ́ ní ntọ́lọ́run ò kọ́ mà. Ẹ̀sìn Islam kọ́ wa wípé ká wá arzikì halal, ṣùgbọ́n ká ní ìwọ̀ntúnwọ̀nsí nínú kíni, nínú wíwá arzikì wa, ká sì fàlámọ̀rí wa ti sọ́dọ̀ Ọlọ́run. Ẹlòmíì kò ní sinmi nínú sẹ̀mí rẹ̀ nítorí pé a fẹ́ kólé ayé ìjọ náà ni. Kò lásìkò bàbá, kò lásìkò màmá, kò lásìkò ìyàwó, kò lásìkò ọmọ, òun gan fúnra rẹ̀ kò lásìkò ara rẹ̀. Irú wọn lẹ́wọ́ sẹ̀mí wọn kò sí irun nù rẹ̀. Kílẹ̀ ń wá bọ̀dá, kílẹ̀ ń wá tó bá wọn? Ilé ayé yìí náà ni. Ilé ayé yìí ni òjì ẹ̀rá yọ. Ta ló ní ilé ayé? Ọwọ́ ta ló wà? Ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run tó wá wà lọ́wọ́ rẹ̀ yìí, agbé ìtìsẹ́gbẹ̀ kan, àbéèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọ̀kan náà àwọn ẹni síwájú rere, ó ní ilé ayé ó dà gẹ́gẹ́ bí bògì ni. Bògì tẹ́ ẹ rí yẹn, téèyàn bá dúró ní bóòrùn ṣe ràn yìí, téèyàn bá dúró, ṣe mọ̀ pé yóò rí bògì ara rẹ̀? Bògì yẹn, ṣéyẹn lè mú? Bóyá ká fúnra wa níbi ìṣẹ́jú bíi 5 kó ní kálukú lọ mú bògì. Ẹni tó bá rí mú, ká ṣàdéhùn 50,000 fún kó mú wa pé bògì tèmi ni. Bóyá yóò bá kó sínú lẹ́dà ni, bóyá yóò fi sínú envelope ni, bóyá yóò gbé ni. Bògì ò ṣeé mú àbí? Ó ní bẹ́ẹ̀ nílé ayé ṣe rí. Ṣùgbọ́n bògì yẹn, tẹ́ ẹ bá mú, ẹ̀ ní rí mú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá jáde síta ń sìn, tẹ́ ẹ wo bògì ara yín, tẹ́ ẹ mú, tẹ́ ẹ rí mú, tẹ́ ẹ bá gbé ìgbà tá kú rí ọmú, jẹ́ kémi máa lọ́n tèmi, tí yóò dùn bẹ́ẹ̀ àbí yóò tẹ̀lé yín? Yóò tẹ̀lé yín. Ẹni tí bá ń lélé ayé, àpèjúwe ni ipe ẹni gbogbo ẹni tó bá jẹ́ sí pé ilé ayé òun ni akbaru hamihi, àkóléyà rẹ̀, ibo ló ń lọ, mò ń wáyé, ibo ló ti ń bọ̀, mò ń wáyé, kí ló ṣe, mo fẹ́ wáyé. Tálkìyàmù èdè kò ní rí ayé náà mú, torí pé àpèjúwe ayé òun náà ní kíni? Bògì. Ó ní ṣùgbọ́n ẹni tó bá fi àlámàrí rẹ̀ lẹ̀ sí ọwọ́ Ọlọ́run, ayé ò ní ní alternative ju pé káyé náà tẹ̀lé lọ, bí bògì ṣe máa ń tẹ̀lé yẹn. Bí jẹ́ sí pé ẹ lè rìn kí bògì yẹn máa tẹ̀lé yín, bẹ́ẹ̀ ni ayé Yóò sì tẹ̀lé yín. Ìpín yín nínú ilé ayé náà yóò tẹ̀ yín lọ́wọ́ pẹ̀lú rọrùn. Ẹ̀gbọ́n tá ní Muhammad sallallahu alayhi wa sallam, ó ní tó bá jẹ́ sí pé yín bá gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba nípa pa ìgbẹ́kẹ̀lé ni, Ọlọ́run ọba ò bá ṣe àrísìkí yín ní rọrùn kama yarzuqu at-tayr, gẹ́gẹ́ bó ṣe ṣe àrísìkí ẹyẹ ní rọrùn. Kẹ́yìn tí ríbi tí ẹyẹ kan tó ní sàtífíkẹ́tì àti CV tí ń kó káàkiri pé application mò ń wáṣẹ́. Wọ́n ń sẹ̀mí àbí wọn ò sẹ̀mí? Wọ́n ń jẹun àbí wọn ò jẹun? Wọ́n ń jẹun, wọn ò sì ní làákàyè. Wọn ò ní làákàyè bí Ọlọ́run ọba ò fi làákàyè sàpọ́nlé wọn bó ṣe fi làákàyè sàpọ́nlé àwọn ọmọ èèyàn. Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run ọba ní tó bá jẹ́ pé gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba nípa pa ìgbẹ́kẹ̀lé ni, Ọlọ́run ọba ò bá ṣe ọ̀rọ̀ yín ní rọrùn gẹ́gẹ́ bó ṣe ṣe ọ̀rọ̀ ẹyẹ ní rọrùn. Ẹyẹ ó jáde láàárọ̀ pẹ̀lú empty stomach, yóò padà wá nírọ̀lẹ́, ikùn rẹ̀ ti ṣe kíni, ikùn rẹ̀ ti kún. Ẹ rí i pé àpèjúwe yẹn, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run, ìgbẹ́kẹ̀lé Ọlọ́run kò túmọ̀ sí pé kéèyàn jókòó kéèyàn máa ṣe nǹkan, torí pé ẹyẹ tá à ń wí yìí náà ó jáde ní kíni, ó jáde láàárọ̀ kùtùkùtù ló máa ń jáde, kì í ṣe pé yóò sùn dago 12. Láàárọ̀ kùtùkùtù ló máa ń jáde. Ẹ rí i pé ó make effort àbí ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó sì make effort, yóò lọ láàárọ̀, ìrọ̀lẹ́ ní ó sì tó padà wá. So tó bá jáde yẹn, torí pé ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, kò jáde pẹ̀lú nǹkan kan, yóò sì padà wá lẹ́ni tí ó ti yó. Nítorí ìdí eléyìí, àdúrà ṣíṣe, bíbéèrè ọ̀rọ̀ látọ̀dọ̀ ọba tó ní ọ̀rọ̀, òun náà ni Ar-Razzaq Dhul Quwwatil Matin. Nínú àwọn nǹkan tí yóò sì jẹ́ ká dùn àgbà, òun náà ni kéèyàn má jẹ́ kí ni haram. Wọ́n ní ọ̀kan náà àwọn sábẹ́ ó sọ fún òjíṣẹ́ Ọlọ́run ọba pé èrè òjíṣẹ́ Ọlọ́run ọba, èmi fẹ́ di mustajabu da'wa, mo fẹ́ kí n jẹ́ ẹni tí ó bá ṣàdúà tọ́lọ́run gbàdúà rẹ̀. Ń bẹ́ẹ̀ náà àwọn èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ sí pé kó má àfi tí ò bá béèrè lókù, ṣùgbọ́n tó bá béèrè nísinsìnyí, ní tó béèrè òun Ọlọ́run fún nísinsìnyí. Ń bẹ́ẹ̀ nù àwọn ẹ̀dọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Wọ́n nígbà tí sábẹ́ yìí sọ fún òjíṣẹ́ Ọlọ́run ọba pé èmi fẹ́ jẹ́ mujabu da'wa, ẹni tí tó bá pe Ọlọ́run tọ́lọ́run dá lóhùn. Wọ́n lè jíṣẹ́ Ọlọ́run bá sọ fún wípé atyib mat'amak, nǹkan tó ń jẹ jẹ́ kó jẹ́ nǹkan tó ṣe kíni, n tó má má jẹ́ haram. Bákan náà òjíṣẹ́ Ọlọ́run bá fún wa ní ìròyìn nípa arákùnrin yẹn tó ní yutilu safar ash'atha aghbar, tó yẹ sí pé nítorí ìrìn àjò irun orí rẹ̀ ta kókó, ẹ̀rà pẹ̀rẹ̀ eruku lára rẹ̀, tẹ́ bá rí ẹni tó yẹ ká káànú ni, ọmọ èèyàn kó káànú rẹ̀ ká tó pọ́ lọ́wọ́n ọba tó ṣẹ̀dá ọmọ èèyàn. Ìwà ń tẹ́wọ́ sókè, ó wà níṣesí ẹni tí ó yẹ kọ́lọ́hún káànú rẹ̀ ni. Ìwà ń pè ya Rabb ya Rabb, Ọlọ́run náà ní pè. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní níjó igbó ni wọ́n ṣe wá dárú ẹni bẹ́ẹ̀ lóhùn lásìkò tó jẹ́ sí pé mat'amuhu haram, mashrabuhu haram, malbasuhu haram, oúnjẹ jíjẹ àti mímu àtàṣọ tó wọ̀, wa ghudhiya bil haram. In fact, àwọn òbí rẹ̀ gan haram ni wọ́n fi tọ́ dàgbà. Bó wàhálà ṣe wá, òjíṣẹ́ Ọlọ́run bá ní bó ni wọ́n ṣe wá gbàdúrà ru ẹni bẹ́ẹ̀, nítorí pé haram ló ṣe kíni ló rọ kiri ká rẹ̀. Kọ́kọ́rọ́ àkọ́kọ́ òun náà ni kíkanlẹ̀kùn ọ̀run, ká máa kanlẹ̀kùn sánmà pẹ̀lú àdúrà wa, kóhùn wá jẹ́ ohun táwọn màláíkà dámà ní sánmà pẹ̀lú àdúrà wa lọ́sàn-án àti lóru. Eléyìí ni kọ́kọ́rọ́ àkọ́kọ́, torí pé ọba tí à ń ṣe àdúrà yìí sí tá à ń pè yìí, ọwọ́ rẹ̀ ni ọrọ̀ wà. Kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kejì òun náà ni at-taqwa, ìpayọ̀ Ọlọ́run. Ìpayọ̀ Ọlọ́run kọ́kọ́rọ́ ọ̀rọ̀ ni jama. Ọlọ́run ọba ọba àlekè ọlá ní wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib. Ọlọ́run ọba ní gbogbo ẹnikẹ́ni tó bá páyọ̀ Ọlọ́run, kí náà ní páyọ̀ Ọlọ́run? Jíjìnà sí tọ́lọ́run ọba ṣe léèwọ̀, kó má sí yàtọ̀ láàrin kọ̀kọ̀ àti gbagba.
Ìyọ́nú sí ntọ́lọ́run ọba bá pín máyà, kéèyàn bẹ̀rù Ọlọ́run nínú gbogbo ìṣesí, kéèyàn fi ìgàgá sí àárín ara èèyàn àti iná jahannama. Òjíṣẹ́ Muhammad sallam ní ittaqun nara walau bi shiqqi tamra. Ẹ páyà ná, ìyẹn ni pé ẹ kọ́ ṣíldì kan láàrin yín àti iná, kódà bó ṣe pẹ̀lú ìdajì kíni dẹ́bínú, ìyẹn ni pé kẹ́ fi tọrẹ. Taqwa, ìpayà Ọlọ́run, kọ́kọ́rọ́ ni tó máa ń ṣílẹ̀kùn ọrọ̀. Ọlọ́run ọba wa ní gbogbo ẹnikẹ́ni tí ó bá páyọ̀ Ọlọ́run, yaj'al lahu makhraja, Ọlọ́run ọba ó mú àbáyọ wá fún ẹni náà. Wa yarzuqhu min haythu la yahtasib. Ọlọ́run ọba yóò sì rọ ẹni náà lọ́rọ̀ láwọn ọ̀nà tí ò gbà ronú kàn rárá rárá. Eléyìí àyà Qur'an ni. Ọlọ́run ọba kì í sì ṣe kíni, kì í yapa àdéhùn. Ìwọ kà páyọ̀ Ọlọ́run, tó bá páyọ̀ Ọlọ́run, àdéhùn Ọlọ́run lórí ẹni tó bá páyọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run ọba ó mú ọ̀nà àbáyọ wá fún un. Yóò máa yà àwọn èèyàn lẹ́nu pé bóò ni wọ́n wá ṣe rin tiẹ̀, bóò ló ṣe wá rọrùn bẹ́ẹ̀. Òun náà ò ní lè ṣàlàyé bóò ló ṣe rọrùn. Torí náà ìpayọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì púpọ̀. Nínú àǹfààní rẹ̀ òun náà ni wípé Ọlọ́run ọba ó rọ olùpayà rẹ̀, yóò rọ̀ ọ́ lọ́rọ̀ láwọn ọ̀nà tí kò gbà ṣe kíni, tí kò gbà lérò. Nínú ẹ̀, kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kẹta èyí tí a mẹ́nubà nínú ọ̀rọ̀ tẹ̀síwájú lẹ́ẹ̀kan, òun náà ni al-istighfar. A mú àyà Qur'ani wa tí Nabiyullahi Nuh tí ó ti tọ́ka àwọn èèyàn rẹ̀ lọ síbi kí wọ́n máa wá àmójúkúrò Ọlọ́run ọba. Tí wọ́n bá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìwà àmójúkúrò Ọlọ́run ọba, ntí yóò ti àtàrà bẹ́ẹ̀ ṣẹlẹ̀ òun náà ni pé Ọlọ́run ọba ó ṣàmójúkúrò fún wa, Ọlọ́run ọba ó sọ òjò kalẹ̀ fún wa láti sámà, Ọlọ́run ọba yóò pèsè fún wa pẹ̀lú dúkìá àtọmọ, yóò sì jẹ́ kí àwọn ibùdó wọn kó máa sàn pẹ̀lú omi. Nínú ẹ̀, kọ́kọ́rọ́ ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni sílẹ̀tù rahim, sílẹ̀tù arrahim, mímáa so okùn ẹbí pọ̀, mímáa so okùn ẹbí pọ̀. Eléyìí ń bẹ nínú àwọn nǹkan tí ó máa ń ṣe okùnfà kí èèyàn jẹ́ ọlọ́rọ̀, kí èèyàn jẹ́ alárìsìkí. Ẹ kàn mọ̀ pé kí wàá náà ní ń tà, èló wàá náà ní sálárì tí ń gbà. Òun ní nǹkan kan tí ń ṣe tọ́lọ́hún ṣàdéhùn ìní ọrọ̀ fẹ́ni tí bá ń ṣe sísokùn ẹbí pọ̀. Torí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ó ní man arada an yunsa'a lahu fi umrihi wa yuwassa'a lahu fi rizqihi falyasil rahimah. Ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ń fẹ́ ká lọ lára nínú ọjọ́ orí rẹ̀, ìyẹn ni pé ká fi bá a kún ọjọ́ orí rẹ̀. Tó bá jẹ́ pé 60 la kọ fún pé yóò lò láyé tẹ́lẹ̀, ká bá sọ di 70, 80. Ẹni tí bá ń fẹ́ bẹ́ẹ̀, ẹni tó bá fẹ́ pẹ́ láyé, òjíṣẹ́ Ọlọ́run ọba ní kí o so okùn ẹbí pọ̀. Àwọn olùmọ̀ ṣe àlàyé púpọ̀ lábẹ́ kí ni ìtumọ̀ pípẹ́ láyé yẹn. Ẹni tọ́lọ́run ti kádàrá pé yóò lò 40, só túmọ̀ sí pé àbá fi kún di 45 sí 50 ní lápèjúwe. Àwọn olùmọ̀ ní bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba, Ọlọ́run tó bá wu Ọlọ́run ọba, Ọlọ́run ọba lè bá ó lè fi òǹkà yẹn kún. Àwọn apá kan náà àwọn olùmọ̀ ní ìtumọ̀ Kẹ́mi rẹ̀ gùn ni wípé ọwọ́ tó bá lò nínú sẹ̀mí Ọlọ́run fa àlùbáríkà sí, yóò wá dàbí ẹni tí ó sẹ̀mí gbére. Àpèjúwe rẹ̀ pọ̀ láàrin wa. Ara àwọn olùmọ̀ irú Imaamu Nawawi rahimahullahu ta'ala ní ẹni tó kọ alahadithu al-arba'ina nawawiya, ó lójú orílẹ̀-èdè láyé lónìí tí ò sí tíra náà. Riyadu Salihin, ó lójú orílẹ̀-èdè láyé lónìí tí ò sí tíra náà. Ẹni tó sì kọ ó ti kú ní àìmọye ọdún sẹ́yìn ló ti kú. Ẹni yẹn tá a bá fẹ́ wo reality, á rí i pé kì í sùkú àlàyé ni, torí pé ẹni yìí kò lò tó 45 years láyé tó fi kú. Ẹni tó kọ àwọn tíra yìí ó sì tún kú Fún nǹkan tí ò dín ní 800 ọdún nísìn, ṣùgbọ́n àwọn èèyàn yéé ṣàdúrà fún. Ẹlòmíín sì ń bẹ láyé tó jẹ́ sí pé èpè nígbà kò tí ì kú gan, wọ́n ti ń ṣépè fún. Eléyìí sì ti kú fún ọgọọgọ́rùn ọdún, àṣìyé ṣàdúrà fún. Kódà bá ṣàdúrà fún, gbogbo ọjọ́ tá a bá ti ń ka tírà rẹ̀, kọmíṣàn ládàá rẹ̀ ń lọ bá, torí pé Ọlọ́run fa àlùbáríkà sí kíni ìṣẹ̀mí rẹ̀. Kò pẹ́ láyé, ṣùgbọ́n Ọlọ́run fa àlùbáríkà sí ọwọ́ ntòlò yẹn. Àwọn olùmọ̀kan ní ìtumọ̀ kí a fi kún ọjọ́ orí èèyàn nìyẹn. Ala kulli hal, kò bá jẹ́ sí pé ìtumọ̀ rẹ̀ ní pé Ọlọ́run fa àlùbáríkà sínú ìṣẹ̀mí èèyàn, àbí ìtumọ̀ rẹ̀ ní pé Ọlọ́run ọbọ̀ elongate ìṣẹ̀mí yẹn, yóò fi àwọn òǹkà kan kún. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run bá ní ẹni tí máa ń fẹ́ eléyìí, sallallahu alayhi wa sallam, ó ní falyasil rahimahu. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ẹni tí bá ń fẹ́ ìgbààyè nínú ọrọ̀, tí ń wá ìgbààyè nínú ọrọ̀, tó ń fẹ́ arzikí púpọ̀, tó ń fẹ́ ká fẹ́ arzikí rẹ̀ lójú, kíní tọ̀hún kó ṣe kíni, kíní tọ̀hún kó so okùn ẹbí pọ̀. Tá bá wo kẹ́límà ẹbí, tá bá bira wa léèrè sáà ń sokùn ẹbí pọ̀, á rí i pé tá bá ní ká máàkì ara wa, zero lọ́pọ̀lọpọ̀ owó gbà. Kí ni ìtumọ̀ sísokùn ẹbí pọ̀? Sísokùn ẹbí pọ̀ kì í ṣe pé ẹni tí ń wá mi lèmi náà ó wà. Ìjókòó tá a máa ń jókòó lónìí nù wípé ijó ló pe nọ́mbà mi rí, kò délé mi rí, kò mọ̀nà lé mi. Torí náà èmi náà ò ní kí. Kódà bí nǹkan ẹ̀dùn ọkàn ṣẹlẹ̀ sí ẹlòmíì bá a débi pé ẹbí rẹ̀ kò ní kí, ibi ṣe bí kò mọ̀nà lé mi, sódélé mi rí ni. Òjíṣẹ́ ńlá Muhammad sọ̀sẹ́lẹ̀ wọ́n ní kì í ṣe olùsokùn ẹbí pọ̀ ní ẹni tó jẹ́ sí pé tí wọ́n bá sokùn ẹbí pọ̀ pẹ̀lú rẹ̀, òun náà sokùn ẹbí pọ̀ pẹ̀lú ẹni tó sokùn ẹbí pọ̀ pẹ̀lú ẹ̀. Ẹni tó ń sokùn ẹbí pọ̀ gangan òun lẹni tó jẹ́ sí pé kódà bí wọn ò wá, yóò wá wọn. Kódà bó jẹ́ sí pé lẹ́yìn ìgbà tó wá wọn yẹn, wọ́n tún fi ibi sán, kò tún ní yé wá wọn.
Tun daga yanzu.
Kò tún ní yé wá wọn. Arákùnrin kan wá bójú sánlá Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ìrìn òjíṣẹ́ Ọlọ́run ọba, mo ní àwọn ẹbí kan, èmi a máa ṣe dáadáa sí wọn, máa máa ṣe oore fún wọn, máa máa bẹ̀ wọ́n wò, ṣùgbọ́n ìrìn rí dáadáa kankan látọ̀dọ̀ wọn rí. Òjíṣẹ́ Ọlọ́run ọba ní mọ́ yìí ṣe bẹ́ẹ̀ fún wọn. Ó ní ṣíṣe bẹ́ẹ̀ rẹ fún wọn, ó dà gẹ́gẹ́ bí ìgbà tí òun fíìdì wọn pẹ̀lú eérú gbóná, bí ìgbà tí wọ́n bá kó eérú gbóná lábẹ́ àrò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dáná tán, tí wọ́n á gbé fún yẹn pé kó máa jẹ, gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ni. Kò sí punishment tó tó kéèyàn máa ṣe dáadáa fẹ́ni tó ń kórìíra lọ síwájú èèyàn, torí pé tó o bá fi gbogbo ọjọ́ ayé kórìíra lọ síwájú ẹnìkan, ẹni yẹn fún rẹ̀ ìlọsíwájú ara rẹ̀ kì í sọ owó ẹ̀ ló wà wọ́ ọ̀tá ni, òun kórìíra àdájọ́ Ọlọ́run ni. Torí náà ìtọ́lọ̀ ń ṣe fẹ́mi lóore tó ń kórìíra yẹn, èmi bùn ọ nínú rẹ̀, ìwọ náà jẹ nínú ẹ̀, bóyá ní tí ó pọ̀ ọ̀nà gàdá ló mà. So ala kulli hal, ntí sẹ̀ríà kọ́ wa ni wípé sísokùn ẹbí pọ̀ yìí, torí pé ìsokùn ẹbí pọ̀ yìí kí afọwọ́ ẹ̀hẹ́ mú púpọ̀ wàlá, afọwọ́ ẹ̀hẹ́ mú, torí pé okùn ẹbí tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, inú hadith wọ́n ní okùn ẹbí yóò lẹ̀ mọ́ al-arṣu Ọlọ́run, yóò máa ṣìpẹ̀ fáwọn tí wọ́n ń sokùn ẹbí pọ̀, yóò sì máa wá kọ́lọ́hún fìyà jẹ àwọn tí wọ́n já okùn ẹbí láyé. Gbogbo olùsokùn ẹbí pọ̀ tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, okùn ẹbí ń bẹ lára al-arsh tí ò ní jẹ́ kí yà jẹ. Kì í ṣe nǹkan kékeré ni. Nítorí náà, nínú àwọn nǹkan tí yóò ṣe yàtọ̀ sí ládàtàrí ń bẹ, nínú àwọn nǹkan tí yóò ṣokùnfà kí Ọlọ́run ọba ṣí ọrọ̀ fún wa, ilẹ̀kùn ọrọ̀ fún wa, òun náà ni kí a jẹ́ olùṣekíni, olùsokùn ẹbí pọ̀. Àwọn tá a bá lóbi mọ́ láyé, àwọn táwọn òbí wa tí wọ́n máa ń sokùn ẹbí pọ̀ pẹ̀lú wọn, ó dọ̀nà yẹn lórí wa ká sokùn, torí pé tí wọ́n bá rí wa, tá a bá lọ kí wọn.
Kéèyàn dídí kúrò láti irú Kẹ́fì nísìn kó lọ Èkó, kó lọ kí ọ̀rẹ́ bàbá rẹ̀. Pé kí ló wá ṣe bàbá mọ kàn ní láti gbà tá a ti kúrò ní lágbègbè bíi àti ìfojú kanra mo ní wá kí yín náà ni. Bó lẹ́ ń wò pé inú ẹni náà dùn, bó lẹ́ ń wò pé yóò ṣàdúrà fún bàbá táwọn wí yẹn tó ti kú yẹn. So nínú sísokùn ẹbí pọ̀ pẹ̀lú òbí, nínú ṣíṣe dáadáa sóbí, òun ni sísokùn ẹbí pọ̀ pẹ̀lú àwọn táwọn òbí wa tá a mọ̀ wọ́n mọ̀ àwọn òbí wa pé wọ́n sokùn ẹbí pọ̀ pẹ̀lú wọn. Ẹni tọ́lọ́run bá ṣe eléyìí ní rọrùn fún, ìyàtọ̀ sí pé Ọlọ́run bó san lẹ́san bẹ́ẹ̀, nínú àwọn àǹfààní tí ó tún rí náà ni wípé Ọlọ́run bó ṣe ọrọ̀ ní rọrùn fún, gẹ́gẹ́ bí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe sọ fún wa nínú hadith tí a kà síwájú pé ẹni tí bá ń fẹ́ kí ìṣẹ̀mí rẹ̀ kó gùn, ẹni tí bá ń fẹ́ kí ó ní ìgbàyè nínú ọrọ̀, kí onítọ̀hún kó ṣe kíni, kó sun okùn ẹbí pọ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn kọ́kọ́rọ́ ìṣílẹ̀kùn ọrọ̀, òun náà ni as-salatu ala nabiyyi sallallahu alayhi wa sallam. Sísá salatu fún jísàlá Muhammad sallallahu alayhi wa sallam. Sísá salatu yìí kì í ṣe ìbádà kékeré ni. Ọlọ́run bá ní inna Allaha wa malaikatahu yusalluna ala nabi ya ayyuha alladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ìbádà kan ni tó jẹ́ sí pé Ọlọ́run fúnra rẹ̀, Ọlọ́run ṣe lọ́rọ̀ yẹn lé wa lórí, Ọlọ́run sì fún wa ní ìrò pé òun gan máa ṣàṣàlátù fòjìṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n àṣàlátù tọ́lọ́run ṣe fòjìṣẹ́ Ọlọ́run ó yàtọ̀ sàṣàlátù táwa ń ṣe. Ẹ̀rí pé àṣàlátù táwa ń ṣe, àṣàlátù ìtumọ̀ àṣàlátù táwa ń ṣe, àdúà ni, à ń bẹ Ọlọ́run fún ta ni, fòjìṣẹ́ Ọlọ́run. À ń tọrọ àlékún kẹ́ àti gẹ́ Ọlọ́run fòjìṣẹ́ Ọlọ́run. Ẹ rí i pé Ọlọ́run òun ni yóò kẹ́ tí yóò sì gẹ́. Kò wá lè jẹ́ sí pé irú àṣàlátù yìí náà ni ta ni ń ṣe, ìlọ Ọlọ́run náà ń ṣe. Àṣàlátù tọ́lọ́run ń ṣe òun náà ni dhikruhu indal mala'il a'la, Ọlọ́run bó máa ṣèrántí rẹ̀ nínú láàrin àwọn màláìkà ní sámà. Àṣàlátù táwọn màláìkà ń ṣe òun náà ni pé gbogbo ibi tá àṣàlátù bá ti wá nínú Kùránì pé àwọn màláìkà wọ́n ń sàṣàlátù fún àwọn èèyàn, àṣàlátù wọn òun náà ni tọrọ àforíjì fún wọn. Àṣàlátù tiwa òun sì ni mímá tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run wa fún jísẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam. Tí Ọlọ́run bá ṣe ní rọrùn fún yàn, tí yóò ṣe ní àdìgárù míì tí ń ṣe má yẹ pé ọ̀sán rẹ̀, òru rẹ̀, àárọ̀ rẹ̀, ìrọ̀lẹ́ rẹ̀. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma salli ala Muhammadin wa sallim. Allahumma salli ala Muhammadin wa sallim. Allahumma salli ala Muhammadin wa sallim. Ọlọ́run bá fi ọ̀rọ̀ yẹn lọ́rùn, èèyàn wà lórí ìjòkó, èèyàn wà lórí ìdùbúlẹ̀, èèyàn rìn, èèyàn wà lọ́jà, èèyàn lílọ bíbó èèyàn, tọ́lọ́run bá fi ọ̀rọ̀ yẹn lọ́rùn pé kéèyàn máa sàṣà láti fún Ànábì Muhammad sallam, kì í ṣe kékeré kọ́kọ́rọ́ ọ̀rọ̀ ni. Torí pé ọ̀kan náà àwọn sàbẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam tó bí òjíṣẹ́ Ọlọ́run ọba léèrè pé ó dáa tí mo bá wá ń fi gbogbo ọjọ́ mi látàárọ̀ dalẹ́ sàṣàlátù fún ọ̀nkọ́. Òjíṣẹ́ Ọlọ́run ọba sallam sọ fún wípé tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ìdààmú rẹ yóò dìrọ̀rùn. Àti ẹ rí i pé nínú nǹkan tó máa ń dá yàn láàmú náà ni pé kó má lówó lọ́wọ́. Òjíṣẹ́ Ọlọ́run sọ fún sàbí náà pé tó bá rí bó o ṣe wíhun, ó fi gbogbo ọjọ́ rẹ̀ sàṣàlátù látàárọ̀ dálé àṣàlátù ló máa ṣe. Ọlọ́run ọba yóò wá ṣe alágbàtẹrù gbogbo ìdààmú rẹ̀. Eré ló fà táwọn olùmọ̀fin ní sísà sàlátù fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ọ̀kan nínú àwọn kọ́kọ́rọ́ ọrọ̀ tó jẹ́ sí pé tí èèyàn bá dunni máa tọ́lọ́n bá ṣe ní rọrùn fún yàn bí idhnillah, lẹ́yìn pé èèyàn ó máa gba láàdá tó dá dúró lórí àsàlátù téèyàn ń ṣe yẹn, kọ́kọ́rọ́ ọrọ̀ tó ni. Bákan náà, kọ́kọ́rọ́ ẹlẹ́ẹ̀kẹfà nínú àwọn kọ́kọ́rọ́ ọrọ̀ almansiya tó jẹ́ sí pé àti gbàgbé wọn, òun náà ni as-sadaqa, òun náà ni sàárà ṣíṣe. Sàárà ṣíṣe, torí pé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ó sọ fún wa wípé Gbogbo ọjọ́ ayé tílẹ̀ bá mọ́, yí pé àwọn màláyíkà méjì tí wọ́n máa sọ̀kalẹ̀, ọ̀kan nínú wọn gbogbo ọjọ́ ayé ni wọ́n máa ń ṣe léyìí. Tílẹ̀ bá mọ́, àwọn màláíkà méjèèjì àdúà ni wọ́n máa ń ṣe. Kí làdúà wọn? Àdúà wọn kì í sì yí padà, àdúà kan náà ni. Alákọ̀ọ́kọ́ sọ wípé Allahumma a'ti munfiqan khalafa. Ìrì Ọlọ́run ọba, gbogbo olùná pátá, gbogbo ẹni tí ń ná, ó ní ẹnìkan ò ní, yóò fún. A máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìtọrẹ. Ó ní ìrì Ọlọ́run ọba, fún un ní ìrọ́pò, fi in tó dọ́gba pẹ̀lú nínà rẹ̀ rọ́pò fún. Àdúrà tí màláìka àkọ́kọ́ ṣe nu. Ẹlẹ́ẹ̀kejì ó sọ pé Allahumma a'ti kulla mumsikin talafa. Ìrẹ́ Ọlọ́run ọba, gbogbo ẹni tó ní tó kọ̀ tí ò ná, òun ò mọ ká ṣe sàárà, òun ò mọ kẹ́nìkan wà ní ìṣòro kánà lọ́wọ́, kò mọ̀ yẹn. Ìrẹ́ Ọlọ́run ọba, arzikì rẹ̀ bá fọ́ lójú pọ̀, òun ní jẹ́ talaf. Ìyún ń ṣépè, eléyìí ó ṣàdúrà, eléyìí ó ṣépè. Gbogbo ẹni tí ń ná, ó kéré ni, ó pọ̀ ni, màláíkà ń bẹ tí ń ṣàdúrà fún pé ìyá Ọlọ́run ọba yín tó ná o, fi ọ̀pọ̀ ìlọ́po ìlọ́po rọ́pò fún. Arákùnrin kan nínú àwọn tí wọ́n lówó jù lágbàáyé lónìí, wọ́n ń pè ní Suleiman Ar-Rajihi. Òun ló ní báńkì tí wọ́n ń pè ní Al-Banku Ar-Rajihi ní ilẹ̀ Saudiya. Mo witness a live interview kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ ní nǹkan bí ọdún 12 sẹ́yìn. Wọ́n bi léèrè wípé kí ni àṣírí tí ń bẹ nínú dúkìá yìí? Ó sọ ìtàn ìṣẹ̀mí ara rẹ̀. Ó lóun ṣe aláàrú rí, ó ṣiṣẹ́ aláàrú rí, ó ṣiṣẹ́ cook, wọ́n gbà á lẹ́ni tí máa ń dáná oúnjẹ fáwọn èèyàn rí. Ó sọ oríṣiríṣi àwọn iṣẹ́ tóun ti ṣe. Wọ́n ní ó dá dúkìá yìí tó bó ṣe wá pọ̀ tó yìí, kí ni àṣírí dúkìá rẹ̀? Kí ni wọ́n ń wò pé ńlá àṣírí dúkìá yìí tí fi ń pọ̀ sí? Ó ní tóun mọ̀ ní wípé tó bá fẹ́ kí dúkìá rẹ̀ pọ̀, máa ṣe kí ni? Máa ná. Arákùnrin yìí sì ń bẹ nínú àwọn tó jẹ́ sí pé lágbàáyé lónìí wọ́n fi náwó sẹ́sìn Ọlọ́run ọba ju gbogbo èèyàn lọ. Kò sì ní kí dúkìá náà ṣe kí ni? Kò ní kó dínkù. Ṣùgbọ́n mentality ọmọ Áfíríkà ni pé trade by barter la gbàgbọ́. Mo ná ₦15, ṣé máa rí ₦100? Mo ná 5,000, ṣé máa rí 10,000? Ìmánì wa ó ní róòlù tí ó play nínú irú ìṣesí báyìí. Ìwọ trust Ọlọ́run kó rí tọ́lọ́run ṣe fún ọ. Ó ní in tí ó tó ọ ní òní ló ń jẹ nílé rẹ, ṣùgbọ́n ò ní tọ̀la. Ó ní tí ó tó ọ lónìí àti in tó lé lórí tí ó tó ọ lónìí, ṣùgbọ́n ẹnìkan ò ní tòní. Ìwọ try Ọlọ́run, èyí tó lé lórí tòní o pé èyí ṣe ilé ìlàjẹ lónìí, èyí tó kù yìí tá a bá fi tọrọ ìwọ lájẹ lọ́la. Ẹnìkan kò ní tòní, èmi ní privilege information pé ẹni yìí kò ní tòní. Mo wá wọlé mi, mo wá rí pé èmi ní tòní, ṣùgbọ́n tí n bá fún un ní èyí tó lé yìí, èní ní ti tọ̀la. Try Ọlọ́run kó fún léyìí tó léwu, kó wá wo kí lọ́lọ́run ṣe. Ọlọ́run ọba ní ana inda dhanni abdi bi, òdiwọ̀n tó o bá rò nípa mi, ibẹ̀ náà ló bá mi. Torí náà, nínú àwọn kọ́kọ́rọ́ ọ̀rọ̀ tó wà effective gidi gan, òun náà ní kíni? Òun náà ní sàárà ṣíṣe. Òun lẹ́lẹ́kẹfà. So alákọ̀ọ́kọ́ àdúà, ẹlẹ́ẹ̀kejì ìpayọ̀ Ọlọ́run, ẹlẹ́ẹ̀kẹta istikfar, mímá ṣe ọ̀pọ̀lọpọ̀ istikfar, ẹlẹ́ẹ̀kẹrin sílẹ̀tù rahim, mímá sokun ẹbí pọ̀. Àwọn tá a ti delete nọ́mbà wọn, ẹ jẹ́ ká wá nọ́mbà wọn padà, ẹ jẹ́ ká pè wọn.
Ẹran ti wa lónìí ní akínyìn náà ní sẹ́mẹ́yìn kúkú kọ́ ẹ̀ pè wá. Ṣé dáadáa lè wà àwọn ọmọ ń kọ́ o. Àwọn tá a ní nọ́mbà àwọn tó jẹ́ sí pé a dìlítì nọ́mbà wọn ni torí tí wọ́n bá pè ká lè mọ̀ bá wọn ni. Ká má bàa ṣèṣì píìkì rẹ̀. Inú fàtà fi dìlítì nọ́mbà wọn kí ṣe nítorí pé a rìtẹ́ẹ̀nì nọ́mbà náà torí pé a fẹ́ pè wọ́n. Gbogbo orú wọn ká fọwọ́ wọnú, ká ṣàmójúkúrò fún wọn. Bó tilẹ̀ wù kí n tí wọ́n ṣe fún wa kó dùn wá tó, nítorí pé àwa náà ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá, a sì ń fẹ́ kọ́lọ́run ṣàmójúkúrò fún wa. Bákan náà, tá a bá sokùn ẹbí pọ̀ pẹ̀lú wọn, àgbàládá. Tá a bá sokùn ẹbí pọ̀ pẹ̀lú wọn, yóò ṣokùnfà kọ́lọ́run ọba kó ṣínà ọ̀rọ̀ fún wa. As-salatu ala nabi sallallahu alayhi wa sallam. Ṣíṣe as-salatu fún jísánlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹfà òun náà ni ṣíṣe sàárà, as-sadaqa, kí Ọlọ́run ọba kí wọ́n ṣàìṣe ní ìrọ̀rùn fún wa láti ṣe. Ọ̀nà ìjẹ ìmú wa, ìlò wa, bùkátà wa, kí Ọlọ́run ọba kí wọ́n ṣàìṣe ní ìrọ̀rùn fún wa. Eléyìí ni ohun tí Ọlọ́run kádàrá pé a lè sọ ní ìjókòó tí ò ní. Wallahu ta'ala a'lam. Naam, tí bẹ́ẹ̀ bá wa.
Assalamu alaikum.
Wa alaikum salam tala.
Nípa ọ̀rọ̀ àsálátù ni mo fẹ́ bèèrè.
Naam.
Ó ní àwọn àsálátù kan táwọn èèyàn máa ń ṣe.
Naam.
Bíi sàlátù fati àti sàlátù tùnjínà yẹn tẹ̀mí mọ̀ nìyẹn bọ̀. Àwọn míì náà tún wà táwọn èèyàn máa ń ṣe tí kò ṣe the correct one. Ẹni ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé àsálátù tẹ́ bá dárúkọ àsálátù nìsín, ẹlòmíì lè ní lọ́kàn pé ṣé àsálátù irú èyí tí àwọn Yorùbá máa kóra wọn jọ, irú àwọn tí àwọn Yorùbá wa máa ń ṣe tá máa kóra wọn jọ tá máa ṣàwọn àdúrà, kéèyàn náà wọnú ẹ̀. Ẹ jọ̀ọ́ bá a ṣàlàyé lórí méjì.
Naam, asalatu tí tá ń tọ́ka sí òun náà asalatu tí òun ilẹ̀ látọ̀dọ̀ jísẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam, torí pé sísá salatu á rí pé ìjọsìn ni. Ìjọsìn a kì í mú ìjọsìn láti ibi kankan àyàfi láti inú tírà Ọlọ́run àti sunna ní Muhammad sallallahu alayhi wa sallam. Torí náà Ọlọ́run àbò òṣìṣẹ́ nǹkan kan ní ìjọsìn fún wa àyàfi kó jẹ́ sí pé ó sọ fún òjíṣẹ́ rẹ̀ kó kọ́ wa ní bá a ṣe ṣe kíni, bá a ṣe ṣe. So bóòlù òjíṣẹ́ Ọlọ́run bá ṣe kọ́ wa pé ká máa ṣe àsàlátù, àwọn àsàlátù tó yẹ ká wá nù. Àwọn àsàlátù kan bẹ tí wọ́n pè ní sàlátù fati, sàlátù tó jẹ́ sí pé ó lóore ju Kùránì lọ, ó lè lóore ju Kùránì lọ ní ìgbàgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Allahu musta'an. Sàlátù tí ọmọ èèyàn jókòó tó yẹ fọpọlọ ọ̀hún, ó lóore ju àsàlátù tá nàbí kọ́ wa lọ. Bákan náà ó lóore ju Kùránì lọ. Ẹ rí i pé kò kọ́kọ́ bá làákà ìgbà mọ́ná, torí pé Kùránì ọ̀rọ̀ Ọlọ́run ọba ni. So bó ni àsàlátù ó sì wá lóore ju Kùránì lọ lẹ́ẹ̀mẹ́fà? Ẹ̀ẹ́dẹ́ bá kalẹ̀ kan, ó lóore ju Kùránì lọ lẹ́ẹ̀mẹ́fà. Ala kulli hal, àsàlátù tá à ń tọ́ka sí bíbá kì í ṣe àsàlátù kan bí kò ṣe àwọn àsàlátù tí ó fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ ní sálàm Muhammad sallam. Àwọn àsàlátù yìí ó sì ní àwọn alfáàzù ọ̀tọ̀ọ̀tọ̀. Ètò gbajúmọ̀ nínú rẹ̀ náà ni sàlátù ibrahimiyya, ètí a máa ń ṣe nínú òrùn yẹn: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Àbí kéèyàn pín sí méjì: Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Àwọn alfáàzù mi náà wà tí wọ́n wá tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì fi ẹsẹ̀ rin rẹ̀ bí Allahumma salli ala Muhammadin wa sallim àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn àsàlátù tí ó bá ti yàtọ̀ sí eléyìí, tó bá ti yàtọ̀ sí eléyìí, tí èèyàn bá ń ṣe, àkọ́kọ́ èèyàn ní gbalada, yóò gbẹ̀sẹ̀ nítorí Ọlọ́run ọ̀ràn ìjọsìn sí ni. Àyè sí gbọ́dọ̀ ṣe ń tọ́lọ́run ọ̀ràn èèyàn nínú kíni, nínú ìjọsìn. Wallahu ta'ala alam. Naam, aleykum salaam.
Assalamu alaikum. Ustaz, ẹ dákun, nípa ẹlẹ́kẹ̀ẹ́fà tẹ ní wọn náà dáa fún gbígbàdúrà.
Naam. Naam.
Dákun.
Naam.
Tó irú nísìnyí, bóyá irú ìdálẹ̀ tí ń kálukú wa yìí, kì í ṣe pa wá láti ìlú kàbá mọ́ra lé tẹ́lẹ̀, ọlọ́kà kádàrá kí ń kálukú wà níbí. So nígbà míì ìgbàgbọ́ àwa yóò bá a fẹ́ máa ń wo pé bóyá ẹbí bí àwọn blood relation wa, àwọn ni dandan tó pọn dandan jù. Ìmọ̀ bóyá bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ní ìlànà ìsìn Islam pé tá a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe fún náà Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àwọn ọkùnrin wa ń gbà míì. Ẹ̀rọ mọ̀ wọ́n pé ní mélòó lọ tí ì ṣe fún àwọn ẹbí rẹ̀. Nígbà míì téèyàn bá sì wò ẹbí èèyàn, àjọ wà ní ìtòsí ara wa. Tó bóyá nǹkan míì tó sì ṣe téèyàn bá fẹ́ ṣiṣẹ́ bí bóyá pẹ̀lú 1,000, bóyá èèyàn ní bí múrí 5 àbí ₦50 ń gbà míì pé tó àwọn tá a wà lágbègbè kan náà jẹ́ fi ṣe sàdákà fún wọn. Tó nígbà míì àwọn ọkùnrin wa lè mọ òbí ìgbà tó ti pé èèyàn náà náà pa àbí àwọn tí ẹ̀ ń bu gbogbo nǹkan mi tẹ̀ ń ha fún ṣé fámìlì ní nǹkan nǹkan. Ẹ dákun, irú ṣe síbẹ̀ ṣé bó ṣe yẹ kó rí náà ní ìlànà ti Islam àbí ti ṣe?
Yani Allahu musta'an. Na'am. Ẹbí agbọ́dọ̀ kọ́kọ́, ẹbí la máa ń fún ní priority lórí ẹni tí kìí ṣe kíni, tí kìí ṣe bí. Ṣùgbọ́n téèyàn bá wà ní irú ìṣesí tí tá a wà yìí, tí kò sí ẹbí nítòsí, lápèjúwe, tí kò sí ẹbí nítòsí, ṣètọ́n wá do níwáàzì, yóò wá ṣe wáàzì fún wa pé òun ò kúkú fẹ́ kí ẹ ṣe dáadáa kankan tẹ́lẹ̀ náà. Yóò wá do níwáàzì tí yóò mọ̀ sí wáàzì fún yín pé ó sì mọ̀ pé ẹbí yín ń bẹ ní mẹ́ẹ̀lì 10 ni, pé ẹbí ló mọ̀ yẹ kẹ́ kọ́kọ́ ṣe fún. Ntí ẹ sì fẹ́ ṣe yìí kì í ṣe nǹkan tó lè dé ọ̀dọ̀ ẹbí ni. ₦50, èló lẹ́ fi transport ₦50 kó tó dé ìlú wo lẹ fẹ́ sẹ́ndì ẹ̀ pé ìlú tó súnmọ́ jù gan, èló lẹ́ fi transport rẹ̀, èló ni tẹ́ bá mẹni tí ń lọlé, èló lẹ́ fi gun ọkọ̀ délé ń tọ̀hún tẹ́ fi lọ fún un pé ₦50 yìí bá ń fún màmá màmá mi. So yàní kò make any sense. So yẹn sìn, so lóòótọ́ ẹbí láfún ní priority. So yẹn sìn, ṣùgbọ́n lọ́pọ̀ ọgbà ni pé àwọn ẹbí yẹn wọn kì í sí ní ipò ẹni tí ó lẹ́tọ̀ọ́ sí sàárà ₦100, ₦200, 500. Wọn kì í sí ní ipò ẹni tó lẹ́tọ̀ọ́ sí lọ́pọ̀ ọgbà ẹni tó lẹ́tọ̀ọ́ sí ráìsì múdù 5, iṣu ẹyọ kan, indomie ìdajì carton. So yẹn sìn, so ṣùgbọ́n lóòótọ́ nínú ṣẹ̀ríà, ẹbí tó jẹ́ tálíkà òun lá fún ní priority lórí ẹni tí kìí ṣe kíni, lórí ẹni tí kìí ṣe ẹbí èèyàn. Torí pé ulul arham awula, àwọn ni wọ́n fi lẹ́tọ̀ọ́ jù lọ. Ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ kí ṣaitan kí ó lo falsafa eléyìí láti kọ́ di wa láti máa ṣe sàárà fáwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí, tí wọ́n ṣe kíni, tí wọ́n súnmọ́ wa. Eléyìí a ò sì lè ka ṣíṣe bẹ́ẹ̀, a ò lè ka kún kíni ìná pa. Wallahu ta'ala alam. Naam. Tí kò bá ṣe ìbéèrè mi ma.
Assalamu alaikum. Nípa síso ẹbí pọ̀ yẹn, tí àwọn family téèyàn ń pè, irú àwọn tó bá lówó jùyàn lọ téèyàn ń pè, wọ́n tún máa sọ pé who is speaking, àwọn máa hàn tó dẹ́sẹ̀ pé uncle mi kan sọ fún mi pé ah, ìgbà tó ti má rí mọ́ pè mí mọ́, mo believe pé ọtí má rí kan mọ̀ dà mí láàmú mọ́ mọ́ pè mí mọ́, wọ́n sọ fún mi bẹ́ẹ̀ yẹn. So èmi náà dẹ̀ fi wọ́n sí, mo dẹ̀ ní à uncle ṣe bí kí n kàn kí n náà ní bóyá wọ́n béèrè, bóyá wọ́n expect pé mo ń béèrè nǹkan lọ́wọ́ rẹ̀ ní o àbí kíní tí mo rẹ̀ pé tí bá tún pè lẹ́yìn ọdún bóyá fẹ́ ṣe iléyà or big salah small salah máa ń pera wa, màá pè máa ní mo kàn ní sálámà sí i ní family ńkọ́, nígbà míì gan ní gbé call.
Ẹ béèrè nǹkan.
So èmi náà ti pa wọ́n tì mí ń pè wọ́n mọ́. A ní kan tó sì gan l'Àbújá àyín béèrè yẹn, tá a bá tún try àti pè wọ́n gan, wọ́n gan ní gbé call lẹ́yìn bóyá à ń sọ ọdún à ń sìn kákan ní a kó ọdún ní o á kí wọn. So kí lè
Tóyè, oníkálukú irú àwọn èèyàn báyẹn, èèyàn ó ṣe muamala pẹ̀lú wọn ló di wọn bí circumstances bá ṣe gbà. Sọ́yìnsìn irú ẹni tí nítorí kéèyàn náà máa yẹpẹrẹ ara èèyàn.
bẹ́ẹ̀ ni.
Sọ́yìnsìn èèyàn ó jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ bí ṣíṣàbẹ̀wò rẹ̀ àti pípé rẹ̀ lápèjúwe, irú ẹni bẹ́ẹ̀ tọ́lọ́run bá bà sí rí àwọn ọmọ rẹ̀ yẹn lè ra nǹkan ránṣẹ́ sí wọn kó lè mọ̀ pé bí ò pẹ̀yìn náà.
Bẹ́ẹ̀. Okay.
Sọ́yìnsìn ọ̀nà tá a gbà sokùn ẹbí pọ̀, ó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tínú tí ò bá dùn, inú àwọn ọmọ máa dùn pé ee jíǹsì tí wọ́n bá ń ra yìí ó fine, canvas yìí mo like ẹ̀. Lápèjúwe àwọn school utensils, àwọn toys tó jẹ́ sí pé ó wà educative. Sẹ́yìnsìn lápèjúwe èèyàn lè rà pé mo rà fún àwọn ọmọ ni.
Okay.
Sọyẹ́nsìn lápèjúwe, tó wọn bá gbé kọ́ọ̀lù ìyàwó rẹ̀ ńkọ́, ẹ bá mi kí àwọn dádì náà, kó tán. Sọyẹ́nsìn, ó jíṣẹ́ kò jíṣẹ́, eléyìí ẹ bá mi fún àwọn ọmọ. Èèyàn ń so okùn ẹbí pọ̀ pẹ̀lú wọn nù, èèyàn ń ṣe ẹ̀tọ́ tí ó wà lọ́rùn tèèyàn nu. So bá ti jẹ́ sí pé ìyẹn náà ò rọrùn, ṣùgbọ́n nítorí festivities, bóyá ọdún iná nìkan náà bá láàyè rẹ̀ bá sí lápèjúwe, tó bá jẹ́ sí pé ọwọ́ yẹn nítorí bí ìṣesí wọn bó ṣe rí, tó bá jẹ́ sí pé àyè yẹn nìkan náà ló bá sí, kò sí láì fi nínú kéèyàn restrict ara èèyàn tó irú àwọn àyè tó ṣe kíni, àyè tó sílẹ̀ yẹn. Wallahu ta'ala alam. Kọ́nà wọn kó kún wa. Naam. Tí kò bá sí ìbéèrè mímọ́, bí idhnillahi tabaraka wa ta'ala, ó fi jókòó náà ti báyìí. Ohun tí a wí tó ṣe déédéé èròǹgbà ọ̀rọ̀ àti sunna da Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, kí ọlọ́ba kí ó san wá ní ẹ̀san wíwí àti gbígbọ́. Ètò kùdìẹ̀ káàtó, kọ́lọ́ba kó ṣe àmójúkúrò fún gbogbo wa. Hadha, subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu.